Àwọn kan bi wá wípé ṣé wọ́n padà ṣe ọdún ìṣẹ̀ṣe ní odò Iyemọja ní Oko Olówó nílùú Ìlọrin. Ìpè pọ̀, message pọ̀ pé àwọn fẹ́ mọ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní odò Iyemọja, Oko Olówó, ìlú Ìlọrin. Ìdí rèé tó jẹ́ ká wá sí orí ìkànnì yìí láti dáhùn ìbéèrè tí ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń bi wá léèrè. Òní ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2023 òní ọdún ìṣẹ̀ṣe ló ń wáyé lọ́wọ́lọ́wọ́ káàkiri ilẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní orílẹ̀‐èdè míì gan, torí pé World Ìṣẹ̀ṣe Day òní ọdún ìṣẹ̀ṣe lágbàáyé. Bí wọ́n ṣe ń ṣe lọ́wọ́ nípínlẹ̀ Ògùn ni wọ́n ń ṣe nípínlẹ̀ Ọ̀ṣun, ni wọ́n ń ṣe nípínlẹ̀ Oǹdó, ni wọ́n ń ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ni wọ́n ń ṣe ní ìpínlẹ̀ Èkó, káàkiri ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí wọ́n dẹ̀ ṣe ń ṣe lórílẹ̀ Nàìjíríà, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí káàkiri orílẹ̀‐èdè lágbàńlá ayé. Ṣùgbọ́n ṣáájú ọjọ́ ìní, ó ní àwọn oníṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá ni wọ́n ti kéde wípé àwọn fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe ní ìlú Ìlọrin, pàápàá jùlọ ní agbègbè Yemọja, ní oko odò Yemọja ní Oko Olówó nílùú Ìlọrin. Ṣùgbọ́n àwọn mùsùlùmí ní ìlú, àwọn ẹlẹ́sìn Islam nílùú Ìlọrin, wọ́n dìde, wọ́n tako àwọn oníṣẹ̀ṣe wípé rárá, pé kò sáàyè fún wọn láti ṣe ọdún ìṣẹ̀ṣe kankan ní odò Yemọja ní agbègbè Okolówó nílùú Ìlọrin, látàrí pé wọ́n ní àwọn gbà wípé ìlú Islam, ìlú ẹ̀sìn Islam pé ní ìlú Ìlọrin, pé àwọn ọ̀dẹ̀ bọ odò Yemọja yìí rí, pé kò ní ṣàǹfààní fún oníṣẹ̀ṣe kankan láti bọ odò Yemọja tàbí láti ṣe ọdún ìṣẹ̀ṣe kankan ní odò Yemọja ní ìlú Ìlọrin. Àwọn oníṣẹ̀ṣe dẹ̀ yarí pé sáà àwọn máa ṣe, torí pé ilẹ̀ Yorùbá ní ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara. Òfin tó dẹ̀ de orílẹ̀-èdè, òfin tó de ìpínlẹ̀ míì lórí Nàìjíríà náà ló de ìpínlẹ̀ Kwara, pé kí ló dé tí wọ́n fi sọ wípé káwọn má ṣe ìṣẹ̀ṣe, pé ṣé ẹlẹ́sìn Islam nìkan ló ń bẹ nílùú Ìlọrin ni? Bí ọ̀nà Islam ṣe wà nílùú Ìlọrin, bẹ́ẹ̀ ni Christianity wà nílùú Ìlọrin, bẹ́ẹ̀ náà ni àwọn oníṣẹ̀ṣe náà wà ní ìlú Ìlọrin. Kí wá ló dé tí wọ́n fi ní káwọn má ṣe tàwọn nígbà táwọn sọ wípé kí àwọn ní ẹ̀sìn Islam káwọn náà má ṣe tiwọn, táwọn sọ wípé káwọn Christianity káwọn náà kọ́ má ṣe tiwọn, pé ẹ̀sìn kan kò lè dí àwọn lọ́wọ́? Wọ́n fa ọ̀rọ̀ yìí títí títí tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara tí wọ́n fi dá sọ̀rọ̀ yẹn. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n pe àwọn oníṣẹ̀ṣe pé látàrí kí àlàáfíà kó lè jọba ní ìpínlẹ̀ Kwara, wípé kò ní ṣàǹfààní fún àwọn oníṣẹ̀ṣe o láti ṣe ọdún ìṣẹ̀ṣe ní odò Yemọja ní ìlú Ìlọrin. Àwọn oníṣẹ̀ṣe dẹ̀ béèrè pé ọ̀dà àtẹ̀yẹ̀fà kẹ́kẹ́ àwọn olóyè Yemọja, ṣé àwọn lè lo bòmíì? Iléeṣẹ́ ọlọ́pàá ní rárá, pé kò sáàyè fún wọn nílùú Ìlọrin láti ṣe ọdún ìṣẹ̀ṣe, pé kí wọ́n máa lọ sí ìlú míì láti lọ ṣe ọdún ìṣẹ̀ṣe wọn. Ṣùgbọ́n bí a ṣe ń sọ̀rọ̀ yìí lónìí, ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2023, ọdún ìṣẹ̀ṣe ń lọ káàkiri orílẹ̀-èdè, káàkiri ìpínlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ọdún ìṣẹ̀ṣe kò wáyé nílùú Ìlọrin o. Bẹ́ẹ̀ ni bí mo ṣe ń bá ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn security tí wọ́n wà ní agbègbè odò Yemọja nílùú Ìlọrin wọn ò kéré. Bí sọ òṣìṣẹ́ ọlọ́pàá bá ṣe wà níbẹ̀, bá máa ń dún sẹpẹ́sẹpẹ́, bẹ́ẹ̀ ni àwọn civil defence àtàwọn ẹ̀ṣọ́ aláàbò míì ni wọ́n wà ní odò Yemọja lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, tí wọ́n dúró láti rí wípé àlàáfíà jọba ní agbègbè yẹn, pé àwọn oníṣẹ̀ṣe wọn ò sì ráàyè ṣe ọdún ìṣẹ̀ṣe wọn lọ́wọ́lọ́wọ́ níbẹ̀. Kódà ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara òun ló lead àwọn security personnel lọ sí agbègbè odò Yemọja Okolówó lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Pẹ̀lú bí nǹkan ṣe wá rí yìí, tó Tó jẹ́ pé wọn ò gba oníṣẹ̀ṣe láàyè láti ṣe ọdún ìṣẹ̀ṣe wọn ní Odò Olówó, Odò Yemọja ní Oko Olówó nílùú Ìlọrin, tó sì jẹ́ pé wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ káàkiri àwọn ìpínlẹ̀ míì, àwọn ìlú kọ̀ọ̀kan. Kí ni ìwòye tiyín? Kí ni èrò tiyín? Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má sọ̀rọ̀. Mi ò fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe, mi ò fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́sìn Islam, mi ò fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Christianity, bí Christian. Mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀ Nàìjíríà tó jẹ́ pé oníkálukú ní ẹ̀tọ́ láti ṣe ẹ̀sìn tó bá wù ú lábẹ́ òfin orílẹ̀ Nàìjíríà, tó jẹ́ pé oníkálukú lẹ́tọ̀ọ́ láti gbé níbi tó bá wù ú lórílẹ̀ Nàìjíríà, tó jẹ́ pé oníkálukú lẹ́tọ̀ọ́ láti sọ ohun tó bá fẹ́, láti sọ ohun tó bá wù ú níwọ̀n ìgbà tí ó bá ti tàbùkù ẹlòmíì, tí ó bá ti ta aṣọ, tí ó bá ti ṣẹ̀kẹ́ èbú àbí borúkọ ẹlòmíì jẹ́. Oníkálukú lẹ́tọ̀ọ́ láti ṣe ẹ̀sìn tó bá wù ú níwọ̀n ìgbà tí ó bá ti da omi àlàáfíà ìlú rú. Oníkálukú lẹ́tọ̀ọ́ láti ṣe ohun tó bá wù ú ní ìlànà bí òfin bá ṣe là kalẹ̀ níwọ̀n ìgbà tí ó bá ti tàbùkù tàbí kó bá ẹlòmíì tí wọ́n jọ ń gbé. Fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí àṣẹ tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara tí wọ́n pa yẹn tó dẹ̀ múlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, torí pé ọ̀rọ̀ yìí ó ṣe mí bákan, ó kò yé mi. Oníkálukú lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti ṣẹ̀sìn tó bá wù ú. Oníkálukú lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti ṣe ohun tó bá láti ṣe ẹgbẹ́ tó bá wù ú níwọ̀n ìgbà tí ó bá ti tako òfin orílẹ̀ Nàìjíríà, tí ó dẹ̀ da omi àlàáfíà ìlú rú, tí ó dẹ̀ ṣe àkóbá fún ẹlòmíì, ọmọ ènìyàn míì tí wọ́n bá wà lágbègbè yẹn. Tó wá lóde, kí ló dé títí ìpínlẹ̀ Kwara tí ó fi yàtọ̀, tó jẹ́ pé ara ìpínlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà ní ìpínlẹ̀ Kwara wà, tó jẹ́ pé òfin tó mú àwọn ìpínlẹ̀ míì orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó mú ìpínlẹ̀ Kwara? Kí wá lóde tó fi yàtọ̀? Ẹ bá wa dá sí i. Bí wo ló bá ṣe sọ̀rọ̀ yìí, àwọn ìpínlẹ̀ bíi mẹ́rin òní nílẹ̀ Yorùbá, tí ó bá jù bẹ́ẹ̀ lọ gan, òní wọ́n ti kéde ìsinmi fún àyájọ́ ọdún ìṣẹ̀ṣe lágbàláyé ní ọjọ́ Ajé, ọjọ́ Monday, ọjọ́ 21 oṣù kẹjọ tó ta wáyé, pé kí gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba kí wọ́n lọ fún ìsinmi láti ṣe àyájọ́ ọdún ìṣẹ̀ṣe tó ń lọ lágbàáyé. Àti ìpínlẹ̀ Kwara wọ́n ti kéde ọjọ́ ìsinmi. Ìpínlẹ̀ Èkó wọ́n ti kéde ọjọ́ ìsinmi. Ìpínlẹ̀ Ògùn wọ́n ti kéde ọjọ́ ìsinmi. Ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti kéde ọjọ́ ìsinmi. Kí wá ló dé sí àwọn ìpínlẹ̀ yẹn? Ṣé ẹlẹ́sìn Islam nìkan ló wà ńbẹ̀? Ṣé ẹlẹ́sìn ìṣẹ̀ṣe nìkan ló wà ńbẹ̀ ni? Àwọn ìpínlẹ̀ tí wọ́n ti kéde, tí wọ́n ti gba ẹ̀sìn ìṣẹ̀ṣe láàyè yẹn, ṣé àwọn oníṣẹ̀ṣe nìkan ni wọ́n wà ńbẹ̀ ni? Àwọn mùsùlùmí wà ńbẹ̀, àwọn Christianity wà ńbẹ̀. Ṣùgbọ́n látàrí pé kàlàáfíà kó lè jọba, kí òfin orílẹ̀ Nàìjíríà kó lè múlẹ̀, òní eléyìí ṣe wáyé lójú tèmi, bó ṣe gẹ́gẹ́ bó ṣe lójú tèmi nìyẹn. Torí pé òfin Nàìjíríà ó fààyè gba kálukú ṣẹ̀sìn tó bá wù ú, kálukú ó péjọ níbi tó bá wù ú láti sin tó bá gbàgbọ́. Ẹ́